Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà. Ẹni mímọ́ Ísírẹ́lì, a yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ tó fún wa. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún àánú tá a rí gbà láàárọ̀ yìí. Ìwọ Jésù la fi gbogbo ọpẹ́ fún. Ìwọ Jésù la fi gbogbo ìyìn fún. Fún oore gbogbo èyí tí Ọlọ́run ṣe inú ayé wa, fún àǹfààní ńlá èyí tí Ọlọ́run fún wa láàárọ̀ yìí láti jẹ́ alábàápín níwájú rẹ̀. Ẹni mímọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. Ìwọ tó pọ̀ nípa tagbára, ìwọ la yìn lógo lọ́wọ́lọ́wọ́ báyìí fún àánú rẹ tó pọ̀ bí iyanrìn, fún oore ọ̀fẹ́ tá a rí gbà sẹ́. Ẹni mímọ́ Ísírẹ́lì, gbọpẹ́. Ẹni mímọ́ Ísírẹ́lì, ó yá gbàyìn. Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn fún àánú ìwọ Jésù yìí, fún ẹwà rẹ lórí ayé ẹnì kankan. Ẹni mímọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. Bàbá àtọ̀ wá járe ọ. Lónìí fara rẹ hàn. Ẹ̀mọ́ lónìí sọra rẹ di mímọ̀. A ó gbé ọ ga. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa tolùgbàlà wa. Àmín. Ọlọ́run, jẹ́ ká gbé Jésù ga fún oore ọ̀fẹ́ yìí. Ẹ ká yin Jésù lógo fún àǹfààní ńlá tó fún wa o. Ọba tó jí wa sí ìmọ́lẹ̀ alààyè. Ọba tó pa wá mọ́ lọ́wọ́ ewu gbogbo. Ọba tí ò jẹ́ kí ewu òru tàbí tọ̀sán tàbí tòwúrọ̀ tí òjò wú wá. Ẹ ká gbé Ọlọ́run ga fún oore ọ̀fẹ́ tá a gbà sẹ́. Ọwọ́ àánú agbára rẹ̀ tó fi kan ayé wa. Ọwọ́ oore ọ̀fẹ́ tá a rí gbà níwájú rẹ̀. I want us to lift our voice and give to God. Ẹ ká gbóhùn wa sókè sí ẹni ńlá yìí. Ọba tó lágbára lórí ohun gbogbo. Ọba tí gbogbo ògo jẹ́ tiẹ̀. Let's lift our voice to God. Let's begin to appreciate Him. Let's begin to appreciate the Lord. Let's give the Lord the praise. Let's exalt Him. Ọlọ́run yìí fún àǹfààní oore tó fún wa. Fún oore ọ̀fẹ́ àánú tá a rí gbà níwájú rẹ̀ sẹ́. Let's exalt Him. In your heart, lift your voice and bless Him. Láti inú ọkàn rẹ, mo fẹ́ kó gbéga. Láti inú ọkàn rẹ, mo fẹ́ kó yìn ín. Fẹ́ kó yin Ọlọ́run yìí. Olúwa ṣeun fún oore gbogbo. Olúwa ṣeun fún àǹfààní gbogbo. Olúwa ṣeun fún oore ọ̀fẹ́. Olúwa ṣeun fún àánú ìwọ Ọlọ́run. Let's thank Him. Let's bless Him. Let's give that honor to whom is due. Ẹ ká fi ọpẹ́ fún ẹni tó lọ́pẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀yìn fún ẹni tó ní gbogbo ìyìn. Ẹni mímọ́ Ísírẹ́lì, ìwọ la gbéga láàárọ̀ yìí o. Ẹni mímọ́ Ísírẹ́lì, ìwọ la yìn lógo láàárọ̀ yìí o. Ẹni mímọ́ Ísírẹ́lì, ìwọ la gbéga láàárọ̀ yìí. Ìwọ ló tó gba ọpẹ́ yìí. Ìwọ ló tó gba gbogbo ìyìn yìí. Ìwọ ló tó gba gbogbo ọpẹ́, gbogbo ọpẹ́ tiẹ̀. Lift your voice and bless Him. Gbogbo ògo jẹ́ tiẹ̀ láàárọ̀ yìí. Ẹ ká fi ọpẹ́ yẹn fún. Ẹ ká fi ìyìn fún. Ẹ ká dúpẹ́ fún ẹni ńlá ni. Let's thank Him for that grace of His love for us. Fún oore ọ̀fẹ́ àánú rẹ̀ lórí ayé wa sẹ́. Oore ọ̀fẹ́ agbára Ọlọ́run yìí. Let's begin to bless Him. Let's ká gbéga. Thank Him for that great love for your life. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ àánú rẹ̀ lórí ayé wa. Olúwa ṣeun. Olúwa ṣeun o. Kò sẹ́ni tó dàbí rẹ lórí ayé wa. Kò sẹ́ni tá a fẹ́ fọpẹ́ fún bí kò ṣe ìwọ. Let's lift our voice to God. Kò sẹ́ni tó ní ìyìn bí kò ń ṣe òun. Let's exalt Him. Let's magnify Him. Bless Him. Bless the Lord. Bless Him. Worship the Lord. Bless Him. Glorify the King. Thank Him for all in all. Fún oore ọ̀fẹ́ ńlá, fún àánú ńlá, fún agbára rẹ̀. Let's thank Him Let's thank Him. Let's worship Him. Let's give that praise to Him. Let's give that honor to Him. Let's exalt Him, magnify the Lord from the bottom of your heart. Láti inú ọkàn rẹ, mo fẹ́ kó o yin Ọlọ́run yìí o. Jésù ṣe. Ìwọ alágbára ńlá, o mọ̀ ṣe é. Jésù ṣe o. Ìwọ ẹni mọ Ísírẹ́lì, o ṣe o. Ìwọ ẹni mọ Ísírẹ́lì, o mọ̀ ṣe é. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà, o ṣé. Olùgbàlà, o ṣé. Ọlọ́run Ísírẹ́lì, mo yìn ọ́. Ẹni mọ Ísírẹ́lì, mo gbé ọ ga. Ìwọ tó pọ̀ ní pàtàgbà, ìwọ ni a fi gbogbo ògo yìí fún. Ìwọ ló ní. It belongs to Him. Òun ló ní gbogbo ògo lórí ayé wa. Let's thank Him for the journey of your life. Let's thank Him for the journey of your life. Let's thank Him for the journey of your life. Let's thank Him for the journey of our life. Give the Lord the praise and exalt Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o. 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 Ta ni ó tún gbé ga o bí kò ṣe Bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ọlọ́run tó dá wọn òye ìgbàanì, ẹ̀yin ni bí ọpẹ́ ẹ̀mí fún. Ọlọ́run, Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ta ni ó tún gbé ga o kò ṣe Bàbá lókè tó ti fi gbogbo ẹ̀mí fún? Ọlọ́run tó dá wọn gbé ìgbàanì, ẹ̀yin ni bí ọpẹ́ ẹ̀mí fún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Kò sẹ́ni tó tó bí bí kò ń ṣòun láàárọ̀ yìí. Olóní gbogbo ọpẹ́ yìí o. Olóní gbogbo ìyìn lórí ayé rẹ, lórí ayé ọmọ rẹ gbogbo. Let's lift our voice, give that praise to Him. Láti gba ọlá, láti gba ìyìn, láti gba ògo, Jésù tìrẹ ni. Ọwọ́ rẹ dà? Láti gba ọlá, láti gba ìyìn, láti gba ògo, Jésù tìrẹ ni. Ọwọ́ rẹ dà? Sẹ́ni tó ní gbogbo ògo ńlá, ẹni tó ní gbogbo ògo.
Ẹ gbéga. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún wa. Ọba tí òjòjú tì ọ́. Wà láàyè sí tó pa á mọ́. Ọ̀tá ń rò pé ká ṣubú ká lulẹ̀, Ọlọ́run ni ò gbà. Ọ̀tá fẹ́ kó bàjẹ́ yányán, Ọlọ́run ni ò fún wọn ṣe. O ò bá gbé ẹni tó pọ̀ nípa àtagbára ìga. Jésù ṣé o. Jésù ṣé o. Mo dúpẹ́ fún oore tó ṣe o. O ṣé Jésù. Fún oore rẹ o. Arúgbó ìgbàanì. N ó yìn ọ́ o bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ṣé Jésù fún oore rẹ sá. Arúgbó ìgbàanì. N ó yìn ọ́ o bàbá. Ó ṣé Jésù fún oore rẹ. Arúgbó ìgbàanì. N ó yìn ọ́ o bàbá. I want us to begin to thank him. Bẹ̀rẹ̀ sí gbéga láàárọ̀ yìí. Begin to lift your voice and exalt the Lord. Magnify Jehovah God for what he has done for you. Fún oore Ọlọ́run lórí ayé rẹ níṣẹ́. Ọba tí òjò bàjẹ́, ọba tí òjò dàrú. Ọ̀tá rò pé kó bàjẹ́ kó dàrú yányányán, Ọlọ́run ni ò fún wọn ṣe. Somebody lift your voice and give that praise to him. Ẹ ká gbóhùn wá sókè sí Ọlọ́run yìí. Fún ẹni mọ Ísírẹ́lì ńlá fẹ́ tó pọ̀ nípa àti agbára yìí. Olúwa mà ṣeun. Olúwa mà ṣeun. Thank you, my daddy. In Jesus' name we pray. I don't know whether those on Facebook, those on YouTube, you are still hearing me. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube yẹn or Facebook, I think I can see like a little interruption. Mo rò pé bóyá jẹ́ ẹ bá ṣe ń gbọ́ mi, ẹ sọ pé you can hear me, because I can see from my side here that something's going on. Hallelujah. If you can still hear me, ẹ sọ pé ẹ ṣì ń gbọ́ mi. If you can still hear me. Hallelujah. Ẹ ká sọ fún Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ yìí. If you can still hear me, sọ fún Ọlọ́run. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ rẹ̀ jọ̀ọ́ wẹ àìṣedéédé mi dànù. Olúwa, fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Wash me in your blood, O God. Ẹ pe orúkọ Jésù dáadáa níbi tẹ́ wà sẹ́. Ọlọ́run, dárí àìṣedéédé mi jì mí. Forgive me all my sins, iniquities. Dárí àìṣedéédé gbogbo jì, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Èyí tí mo mọ̀ pé sí ọ. Ẹlẹ́ṣẹ̀ ni mí bàbá o, mo mọ̀ bẹ́ẹ̀ o. Mi ì tiẹ̀ yẹ ń tẹ́ tó ń súnmọ́ ọ̀dọ̀ rẹ bàbá. Ask the Lord to forgive all have sinned. Gbogbo èèyàn ló ṣáà ti ṣẹ̀. Wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Ẹ ká sọ fún Ọlọ́run bí mo ti kùnà lónìí. Ẹ mọ́ dá mi padà. Ẹ mọ́ dá mi padà. Ẹ kó porúkọ Jésù ibi tó wà sẹ́. Níbi tó ti kùnà ògo Olódùmarè. Ibi tá a ti ṣe ohun tí Ọlọ́run fẹ́ ká ṣe. Níbi tá a ti tẹríba tó. Somebody begin to ask the Lord to forgive us all our sins, to forgive us all our iniquity, all our trespasses. Ask the Lord to wash away your transgression today. Olúwa, dárí àìṣedéédé mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́ pátápátá. Ẹ pe orúkọ Jésù láàárọ̀ yìí. Call the name of Jesus wherever you are. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Wash away my sins. Cleanse me from every iniquity of my heart. Dárí gbogbo àìṣedéédé ọkàn mi jì mí. Ọ̀rọ̀ rẹ kó wọnú ọkàn mi lọ. Let your word enter into my life. Ọ̀rọ̀ rẹ kó wọnú ayé mi lónìí. Ẹ pe orúkọ Jésù kàtáyà màmàmàmà ó sọ tó lè máa kàpẹ́rẹ́ kẹtẹkálẹ́bà. Olúwa, wọnú ọkàn yìí wá, gbénú ọkàn yìí wọ̀. Ask the Lord to come to enter into your life. Olúwa, wọnú ọkàn mi wá, fi ọkàn ayé mi wá, fi ọkàn mi ṣe ẹsẹ̀. Ọkàn mi ṣípayá fún Olódùmarè.